Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ti ká máa bẹ lónìí orí ètò Kí la rí gbọ́ Extra náà lẹ́tún já sí lórí ìkànnì Kí la rí gbọ́ TV. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fún wa láti wá lónìí nígbà tá a máa parí ètò nígbà tí a ṣe kẹ́yìn. A ní àlàáfíà la fi yín sí, àlàáfíà lábàáyín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà fẹ́yìn àti fẹ́mi àti gbogbo ojú tó ń wo ìkànnì yìí. Táíwò Ògúntìdé Àtọ́lágbé òun náà lórúkọ tèmi. Ẹ ṣá máa bá mi bọ̀ lórí ètò yìí. Ẹ̀wọ̀n bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà, àwọn ìròyìn tó ń lọ, ìròyìn tó yóò ṣẹ̀ jábọ́ pì, àwọn ìròyìn tá a ti gbọ́ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ tá a kàn fẹ́ pẹ̀kẹ́lù, òun náà la máa mú wá sí orí ètò Kí la rí gbọ́ ní gbogbo ìgbà fún yín lónìí. A ti ní ní pẹrẹwu, a ti ní nílẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ sí lónìí, a sì máa mú wá fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan èjèèjì lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà sórí ètò Kí la rí gbọ́. Ẹ bá ti ń bẹ̀rẹ̀ lóní pẹrẹwu lónìí lórí ètò yìí, ẹ̀yin lè má ti gbọ́ torí pé ó ṣẹ̀ jábọ́ pì ní wípé ààrẹ orílẹ̀-èdè yìí tó jábọ́lẹ̀ gbì. Ìròyìn ọ̀ṣàràlélẹ̀ yìí láti Àbújá lọ́hùn náà ni ìròyìn náà ti tẹ̀ wá lọ́wọ́ wípé olórí orílẹ̀-èdè yìí Muhammadu Buhari, wọ́n ti fọwọ́ sí júwe fún méjì náà ministers ní ilẹ̀ yìí. Àwọn ministers méjèèjì yìí, ìtó wà fún agriculture àti tó wà ní ìgbọ́nu iná mọ̀nàmọ́ná, òun náà ni wọ́n ti fọwọ́ òsì júwe lé fún pé kí wọ́n lọ rọ́kùn lé kí wọ́n máa lọ. Wọ́n sack wọn ní oríyìnbó ni wọ́n sack wọn ní kò sí ní remedy. Wọ́n ti fi ẹlòmíì, wọ́n ti fi rọ́pò àwọn méjèèjì lọ́gán láì jẹ́ kó tutù rárá ni wọ́n ti fi èèyàn méjì náà ni wọ́n ti fi èèyàn rọ́pò àwọn méjèèjì eléyìí tí wọ́n ti ní kí wọ́n máa lọ, tí wọ́n ti fọwọ́ sí júwe ilé fún. Bí ó ti máa lọ bó ti ń lọ, à ń tọ̀ lẹ́yìn, a ó sì máa mú wá sí etí ìgbọ̀nyín bó bá ṣe ń lọ lórí ibẹ̀ yẹn. Eléyìí tí a ti ń bábọ̀, àjọ tíjọ́ ń tọ ọ̀rọ̀ yẹn, àtijọ́ mú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó wáyé ní orí channel kan nílẹ̀ Nàìjíríà yìí, eléyìí tí wọ́n ti fi ẹnìkan tí ó sọ̀rọ̀ lórí ètò ọ̀hún tí wọ́n ti fi ń wẹ́lọ̀ àwọn ikọ̀ tó ń ṣèwádìí nínú iṣẹ́ ológun ni wọ́n ti fi ń wẹ́lọ̀ pé àwọn ń wá arákùnrin yìí. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ látilẹ̀. Òun ní ọ̀gágun kan ojú omi, ọ̀gágun ojú omi nígbà kan rí tí ó wà ní agbọn ìwádìí àtàwọn nǹkan kan tó ṣe pàtàkì ní iléeṣẹ́ ológun nílẹ̀ yìí tó jẹ́ gbòógì ṣẹlẹ̀ tí ó fi fi àwọn nǹkan kan léde lórí ọ̀rọ̀ tó ń lọ, lórí ọ̀rọ̀ security, ọ̀rọ̀ ààbò àtàwọn nǹkan kan tó ń lọ lórí ètò àti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú iléeṣẹ́ ológun léyìí tó jẹyọ nínú eléyìí ìkọlù tí àwọn bandit tí wọ́n ṣe sí ilé ẹ̀kọ́ ológun tó wà ní Kaduna. Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jẹ́ tí ọ̀gbẹ́ni gẹ́gẹ́ bí ẹni tó wà ní ìgbọnnu tí ojú ẹ̀ tó ṣojú ẹ̀ kòró àti àwọn ìwádìí tó ti ṣe kó tó di pé ó retire, eléyìí tí ó ṣàlàyé tó di wàhálà, tó di ẹ̀ṣọ́ atayanyan tí àwọn èèyàn lókè, ààrẹ ìjọba ìlú yìí, ìjọba orílẹ̀-èdè yìí tí wọ́n ní kó wá wí tẹnu ẹ̀ lórí àwọn nǹkan tó sọ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ni yìí wọ́n ti fi ara wọn kalẹ̀, ìyẹn ní àná Tuesday, ọjọ́ 31 nínú oṣù tó kọjá, August yìí, ẹ̀yẹn ló jẹ́ àná. Wọ́n ti fi ara wọn kalẹ̀, wọ́n ti lọ fara wọn kalẹ̀ l'Àbújá. Wọn wá lọ láwọn nìkan o, wọ́n lọ pẹ̀lú àwọn agbẹjọ́rò wọn, eléyìí tí agbẹjọ́rò àgbà ńlẹ̀ yìí tí gbogbo wa mọ̀, gbajúgbajà Fẹ́mi Fálànà lé tí wọ́n kó sòdí, àwọn àti àwọn lọ́ọ̀yà jàǹkànjàǹkàn míì ni wọ́n jọ lọ fi ara wọn kalẹ̀ síbẹ̀ láti lọ gbọ́ bóyá wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí àwọn ọ̀rọ̀ eléyìí tí gbogbo wa ti jọ ń tọ̀bọ̀ lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tí wọ́n ti ẹ̀ wá wọn náà sọ fún wọn pé wọ́n bá ti ń bọ̀ báyìí kan ya máa bọ̀ pẹ̀lú ìwé ìrìnnà wọn. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí kò jánu lórí nǹkan tí wọ́n dúró lórí ìgbàgbọ́ àti tójú wọn tó kòró tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀, wọn jánu lórí ẹ̀, torí pé wọ́n sọ wípé àwọn nǹkan yìí tí a bá mú níbi tó yẹ ká ti mú ọ̀rọ̀ pé à ní ìṣòro ètò ààbò lórílẹ̀ yìí yóò ṣe é gbọ́ dáadáa. Nígbà tá a bá dẹ̀ ti rí agbọ́n tó yẹ ká kọjú sí, a ó lè mú ọ̀rọ̀ yẹn lọ́kùnkúndùn. Wọ́n sọ ìgbọ́n má jẹ́ kí n lọ sínú ẹ̀ tààràtàrà torí ti yẹ yín jẹ́ yé gbogbo wa. Ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́yẹn bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, bó bá ṣe ń tó, bá ṣe ń tẹ̀lé, òun náà ni àjọ máa tọ́ lájọ máa tẹ̀lé, a ó sì máa jẹ́ kí ẹ gbọ́ bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ lórí ètò Kí la rí gbọ́ Extra. Tuntun púpọ̀ ó wà tá ò tún rí gbé má ti jẹ́ ń lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ju eléyìí lẹ́nà kí n tó tún bọ́ sórí ìmíì. Ó ní ẹ mọ̀ pé òní ní ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún 2021, àti ń gbá wuyewuye kan tó ti fi tó wa létí pé tó bá fi máa di ọjọ́ kìíní nínú oṣù yìí o, wípé ká ti gbogbo wa ká gbáradì báyìí o, Iná mọ̀nàmọ́ná yóò tún lọ sókè sí, owó tá a fi máa rí lò yóò tún lọ sókè sí o. Òun náà ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ tí wá jáde, wọ́n ti wá sọ̀rọ̀, wọ́n ti ní wọ́n ní ká máa rí i, ká máa gbọ́. Òní Paul sọ, wọ́n ní wọn ò gbọ́dọ̀ nínú owó náà mọ̀nàmọ́ná, wọ́n ní kò gbọ́dọ̀ fò lọ síbi kankan, torí pé àjọsọ ti wà láàrin àwọn tó wà ní ìgbọ́nú yẹn àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wípé ọ̀rọ̀ yẹn ò ní rí bẹ́ẹ̀. Wọ́n ti fẹnu kò sí nǹkan kan tí agreement yẹn sì wà ńlẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n wá ń sọ tán ti fi ń kéde ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ká máa gbáradì o, ọjọ́ kìíní nínú oṣù yìí o, òun ni owó mọ̀nàmọ́ná yóò lọ sókè. Wọ́n ní kán má dán wò, wọ́n ní kán má dán wò, tán má dán wò, wọ́n ní àwọn òṣìṣẹ́ gbogbo ìlú yìí pátápátá ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, ni wọ́n jọ kó, ni wọ́n jọ daṣẹ́ sílẹ̀, ni wọ́n sì bájọba fà á. Bẹ́ẹ̀ ni wọ́n ṣì wà lórí ọ̀rọ̀ yìí o. Èmi sì ń gbà ládùúrà wípé wọ́n ò rí sọ, wọ́n ò rí ṣe, torí pé ilẹ̀ tó kún fún wàrà àti oyin ni wọ́n pe orílẹ̀-èdè Nàìjíríà. Kò jẹ́ kí àwọn nǹkan kan táwa àti ti fún èèyàn ná, àwọn ìlú tá a fún ná, bá a ti ń gbọ́ gan, àwọn ń gbádùn náà yẹn gan jà wá tá a fún wọn lọ. Àwọn náà lè ṣe, ṣé kò possible ni? Ó pọ̀ nílẹ̀ yìí, ó pọ̀ nílẹ̀ tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, tán jọ jókòó, tán jọ rò, tán jọ ṣàṣàrò, látòrí power holding àbí látòrí up NEPA àbọ̀sórí power holding, ó tún disco ní ìsìn. Ẹ káàbọ̀ padà orí ètò Kí la rí gbọ́ Extra náà lè ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni mo ti níbi ìtàn kan àbẹ́jì ẹ̀ tí màá mú wá fún yín, ìròyìn, jẹ́ kí n pè ní ìròyìn ẹ̀ tí mo sì máa mú wá fún yín. Ṣùgbọ́n lórí eléyìí, ẹ mọ̀ wípé a lè má mẹ́nu balẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, torí pé nǹkan tó ń lọ sí gbogbo, kódà gbogbo àgbáyé, òun náà sì ń wọ̀ yájà pẹ̀lú kíni o, pẹ̀lú àìsàn tàbí ká ní àrùn coronavirus. Ẹni tó wà ní ìgbọnnu ètò ìlera alábọ́dé, tó jẹ́ director, ọ̀gá ní ìgbọnnu yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, Fasai Shoaib, wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn oògùn tó wà nílẹ̀, àwọn abẹ́rẹ́ tó wà nílẹ̀ nípa ọ̀rọ̀ coronavirus yìí. Wọ́n ní ìkan, wọ́n ní oṣù September yìí òun ló máa expire, tí kejì yóò sì expire ní October ti oṣù tó ń bọ̀. Wọ́n ní wípé lóòótọ́ àwọn èèyàn ti ń jáde dáadáa láti wá gba abẹ́rẹ́ yìí. Wọ́n sì mọ̀ pé àwọn táwọn nílẹ̀ yìí ni pé nítorí káwọn gbà náà ni pé àwọn mọ̀ wípé kò ní bàjẹ́. Àwọn mọ̀ pé àwọn ní ìgbàgbọ́ pé àwọn èèyàn á sì pàpà jáde, wọ́n wá gbà bó ti tọ́, bó ti yẹ. Wọ́n ṣe àlàyé lórí ìdí tó fi yẹ kí àwọn èèyàn kí wọ́n gba abẹ́rẹ́ yìí, tó fi jẹ́ kí àwọn èèyàn kan kópa nínú kinní yìí. Nítorí kíni o? Nítorí àti dẹ́kun àìsàn àrùn coronavirus nílẹ̀ wa pátápátá. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ coronavirus yìí náà ni yóò tún gbé mi dé Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ yìí kan àwọn tí wọ́n wà fún àwọn oníṣègùn ìbílẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ti ń ṣe àwọn nǹkan kan ẹ̀wọ̀n ìgbà tí ọ̀rọ̀ coronavirus tó dé ìpele kan ni wọ́n pe àwọn tó wà ní agbọ̀n ìṣègùn ìbílẹ̀ pé káwọn náà wá lọ́wọ́ sí kínní, káwọn náà kán wá gbìyànjú nǹkan tán bá lè ṣe, tí oníkálukú wọn dẹ̀ ti ń bọ́ síta pẹ̀lú àwọn àbájáde eléyìí tó ṣe gidi, tó ṣẹnu re níbi ìpàdé ẹnu àpàdé àjọ wọn kan tó wáyé ní ààfin Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀. Òun ni Ọ̀jájá Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second ni wọ́n ti sọ wípé pé àsìkò tó láti káràmọ́ kínní, àsìkò ti tó láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníṣègùn ìbílẹ̀ náà, nítorí pé lọ́wọ́ tá a wà ní sọ ní àwọn oògùn kan ti jáde eléyìí tó wà fún àìsàn tó jẹ́ wípé òǹtẹ̀ ti wà fún, tó sì máa jẹ́ pé ó máa dára fún lílò àwọn èèyàn lórí ọ̀rọ̀ coronavirus náà ni o. Kábíyèsí wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ àtàwọn oníṣègùn òyìnbó àti tìbílẹ̀ láti ṣiṣẹ́ papọ̀ lójúnà láti lè dẹ́kun, lójúnà àti lè sa ipá àti agbára wọn ká lè dẹ́kun ọ̀rọ̀ àrùn coronavirus tó ń tàn kálẹ̀ tàkókò tó ń tàn káàkiri yìí, wípé nípa ìfọwọ́sowọ́pọ̀ yẹn, nípa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tó ń ṣèwádìí àti àwọn oníṣègùn ìbílẹ̀ yìí, wọ́n ní àbájáde yẹn yóò da tí a bá fọwọ́ wò pé kí náà ń ṣe, nítorí pé wọ́n sọ wípé ilẹ̀ bàbá wa, ìṣe bàbá wa, ìṣe wa, àṣà wa àti nǹkan tá a ní tewétegbò náà fún oore ọmọ ènìyàn náà ni. Wọ́n ní pé tá a bá dẹ̀ lò ó lọ́nà tó yẹ ká lò ó, ká sì sowọ́pọ̀, kí wọ́n sì sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n yẹ kán sowọ́pọ̀ ní tán ní òye nípa kíní yìí pé àrùn yìí kò ní pẹ́ di àfìsẹ́yìn tẹ́gun fìṣọ nílẹ̀ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ coronavirus. Ẹ jẹ́ kí n lọ kí n tún padà dé. Tí n bá padà dé, a tún máa tẹ̀síwájú nínú eléyìí tí mo fẹ́ fún yín yìí. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ orí ètò Kí la rí gbọ́, òun náà lélẹ́yìí tẹ̀ já sí padà yìí. Kí n tó lọ fún Ìsinmi ráńpẹ́ yẹn, mo sọ fún yín pé eléyìí tí màá tún fún yín yẹn gbé iná ti gbọ́ ẹ̀, ṣùgbọ́n oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lórí ayélujára. Ìgbàgbọ́ àwọn kan sì wà lórí ìgbàgbọ́ tí wọ́n ní síbẹ̀. Àwọn kan sì ń wò pé kí leléyìí, kí leléyìí jámọ́ gan, kí ló ṣe ká máa ṣayọ̀ nínú àwọn irú nǹkan báyìí. Àwọn kan ní ọrọ̀ ajé náà ni àfún ibi tó ní kálukú bá ti mú nǹkan jẹ, ò ní sọ pé kó bàjẹ́. Oríṣiríṣi làwọn èèyàn sọ, ṣùgbọ́n yẹ kí n jayé sí i. Ọjọ́ 31 nínú oṣù yìí tó ń ṣe àná yìí, òun náà ni ẹ jẹ́ kí n pè ní aṣaralóge. Aṣaralóge náà ni Bobrisky, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tán mọ̀ sí Bobrisky, ṣùgbọ́n orúkọ rẹ̀ gangan Idris Okuneye ni ó ṣe ọjọ́ ìbí 30 ọdún láyé nílùú Èkó yìí. Àwọn èèyàn lọ, àwọn kan tó sọ pé lórí ayélujára, àwọn kan tó sọ pé ah, so yóò ti rà àwọn èèyàn attend, àwọn èèyàn tẹ̀ lè wá. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi jàǹkànjàǹkàn àwọn èèyàn lọ láwọn celebrities oríṣiríṣi, ẹbí, ará, ẹbí yẹn tiẹ̀ pẹ̀lú mi lẹ́wọ̀n ní àá ẹbí kẹ̀ ṣáwọn ẹbí ò lè wá, àwọn tó wá wá á ní ọmọ ní oníṣẹ́ kìnìkan kìnìkan kéèyàn jù nù. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ló tún wá jẹyọ táwọn èèyàn sọ pé ah, àwọn kan ní èhé ṣe bí ó ṣe máa bá a lọ leléyìí, àwọn kan ní èhé ọrọ̀ ajé náà ló kúkú ń ṣe nígbà tí Ọlọ́run ti gba àdúrà tiẹ̀ lọ́nà yìí, kéèyàn kúkú kan fi kéèyàn kúkú gbárùkù tí kí ó máa ṣe bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀dẹ̀ wá rántí o, ní ọdún tó kọjá, níbi tí wọ́n fi àpèjẹ ọjọ́ ìbí ẹ̀sìn lọ́jọ́ tó kọjá ni àwọn ìjọba ti ní rárá, eléyìí ò ní wáyé nílẹ̀ wa lójú àwọn kọ́, tí wọ́n sì jẹ́ kí ayẹyẹ ọ̀hún wáyé. Ṣùgbọ́n tọdún yìí ó wáyé lánàá, nígbà tí àwọn kan tí wọ́n ń tàkúrọ̀sọ tó jẹ́ bí àwọn ẹbí wọn sọ pé ah, ọmọ ni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n nígbà tó ti ń ṣe tiẹ̀ tọ́nà dẹ̀ ti gbàdúrà tiẹ̀, tọ́nà ti pè lọ́nà tiẹ̀, wọ́n ní ah, bí abọ́lọ́ bó ń ṣe yan tiẹ̀ nìyẹn. Wọ́n láwọn èèyàn kúkú ti ń ṣe lẹ́yìn ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn àgbúrò wọn, àwọn èèyàn ń ṣe wọn lógo di báyìí, òun ti ṣe tiẹ̀ káwọn filẹ̀ bẹ́ẹ̀ náà ní oríṣiríṣi orí ayélujára sì ń wọ́n sì ń tẹ, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ síbẹ̀ pé àwọn ní àláyé ọmọ jẹ́ ń rí ọ̀nà ìjẹ́ kọ́ ọmọ mi rí i pé kí ọkùnrin kó wá sọ̀rọ̀ ẹ̀ lóbìnrin nítorí kí ni, ṣé torí ọrọ̀ ajé, ṣé torí àti jẹ náà ni, àbí nítorí àti gbayì? Oríṣiríṣi òun ni wọ́n sọ lórí ẹ̀. Lórí ètò Kí la rí Gbọ́ Extra kò ní mọ̀ jù báyìí lọ lónìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nínú comment section wa lédè tí mo tiẹ̀ tún fi wá parí ẹ̀. Kí ni ìròyìn yẹn? Ẹ tẹ̀ síbẹ̀, ẹ bẹ́ẹ̀ mi náà ń bẹ̀ mo dá yín lóhùn lọ́rọ̀ kọ̀ọ̀kan èjèèjì nípa bó ṣe ń lọ. Yẹ jẹ́ ká kọ́ ọmọ wa ẹ kó lè fún wa ní ìsinmi. Ẹni bó ṣe ń lọ ní Nàìjíríà yìí, ọ̀rọ̀ coronavirus, ẹ jẹ́ ká ṣe nǹkan ní ká ṣe wọn ní ká bomú wa, ká fọwọ́, ká má lọ síbi tí àwọn èrò pọ̀ sí, ká jẹ́jẹ́ kí ìmọ́tótó ẹ kí ó ká kúndùn ìmọ́tótó, ká ṣe ìmọ́tótó tó dára. Eléyìí náà ló lè jẹ́ kí àìsàn coronavirus kó fi àárín wa sílẹ̀, kí á borí ẹ̀ pátápátá nílẹ̀ yìí. Ẹ tẹ́ lórí gbogbo social media platforms ǹlẹ́ ti rí iléeṣẹ́ Kilarigbo TV, àwọn ètò alọ́kan-ò-jọ̀kan, ẹ bá wa dá sí, ẹ bá wa wò ó. Ẹ tá a fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò kankan lórí ìkànnì yìí, ẹ àyè wà fún yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe já sọ́dọ̀ wa, gbogbo ẹ̀ ló ti wà níbẹ̀. Táíwò Ògúntìdé Atọ́lágbé lórúkọ mi, títí tí a tún máa fi mú ìròyìn míì wá fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò ní pẹ̀dín lórí timeline wa, ẹ ò ní yọ sọnù gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa, gẹ́gẹ́ bí olólùfẹ́ ìkànnì Kilarigbo. Ó dìgbà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.